Lọ́dún tó kọjá tí mo kọrin ewì tí mo ní mo ti kí ẹ lọ́dún èyí, mo tún máa kí ẹ lámọ̀ọ́dún tọkọtọmọ. Bóyá lẹ mọ̀ pé mọ́mísì Ridwan Alao ni mò ń bá wí. Àmọ́dún ọ̀hún náà rèé, Alájà Àríkẹ́ Adẹ̀rọ̀nkẹ́, óyá gbégbá ọpẹ́ kí o fìyìn fún Wáídù lókè. Ọlọ́jọ́ ìbí ijó kan ẹ̀ o, ṣé wèrè kó dá wa lóhùn. Adẹ̀rọ̀nkẹ́ ijó kan ẹ̀ o, ṣé wèrè kó dá wa lóhùn. Alájà Káfílà ijó kan ẹ̀ o, ṣé wèrè kó dá wa lóhùn. Ó yá máa jó síbi tó wù ẹ́, Àríkẹ́ máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, Dèròǹkẹ́, ìgbà tó yáwó lọ́wọ́ mọ́mísí ẹnìkan, máa jó síbi tó wù ẹ́. Ọjọ́ gbogbo lọ́dún nílé olóríire, gbogbo ìgbà lásìkò ọpẹ́ lọ́dẹ̀dẹ̀ ológo. Àgàgà gbogbo ọjọ́ 5 oṣù kìíní ọdún, ọjọ́ ayọ̀ ńlá ni fún ọmọ Jagunmólú ní ìlú Ìlọrin. Àyájọ́ ọjọ́ tí wọ́n bí ọmọ aláyọ̀ ọ̀hún, obìnrin ni wọ́n fi bí, wọ́n sì sọ ọ́ ní orúkọ Kafilat Àríkẹ́ Adẹ̀rọ̀nkẹ́ lórúkọ ọmọ náà. Alhaja Adẹ̀rọ̀nkẹ́ aya Alhaji Abdulateef Ìyàndá, aláṣẹ Latrimosh Service, ó ti sọdún èyí ná wàá tún ṣẹ̀mí tọkọtọmọ, ayé ayé ọ ò ní fàrùn lùgbà. Ọjọ́ abí ni ò ṣeé ṣàwàdà rárá, ẹni tólúwa bá dá sí kó ṣọpẹ́ fàdániwáyé ló yẹ. Adẹ̀rọ̀nkẹ́ màmá Ridwan Alao, ọdún ayé abo, arẹwà obìnrin tí mo torí ẹ̀ mú gègé kọrin ewì yìí, ó dára yéye, ó mọ bí ọjọ́ ni mo ṣe pè é látùpà pálọ̀. Aya Esa ọ̀run ní Ìnísà, Olúwa ló dé ẹ ládé ògo, ènìyàn kọ́. Tó bá ṣe pé ènìyàn ló so nídùúró rẹ débi gíga ni, tipẹ́tipẹ́ ni kò bá ti yàkàbà mọ́ ọ lẹ́sẹ̀. Ọmọ ológo ló ń kọrin kí màmá ológo tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Arẹwà obìnrin tí mo ti torí ẹ̀ wá fi ewì wá, ó yẹ kó ti yé eyín pé irú ẹ̀ ṣọ̀wọ́n. Gbogbo ọmọ Jagunmólú ní Ìlọrin Àfọ̀njá ni wọ́n kọ lẹ́tà tí wọ́n fìwé ayọ̀ ránṣẹ́ wá. Wọ́n ní kí n kọrin àtàtà tó dára kí n fi kí ọmọ olóríire Alájà Sherifat àti àwọn ọmọ pàtàkì pàtàkì. Àwọn ni wọ́n béèrè fún orin ewì àtàtà tó jẹtí ní gbèsè ní kíákíá. Wọ́n ní kí n kí màmá ológo. Wọ́n ní Adẹ̀rọ̀nkẹ́, ọjọ́ ìbí rẹ ọjọ́ ọpẹ́ ni, kí gbogbo wa ó máa dúpẹ́, ká pariwo alhamdulillahi, ọpẹ́ ńlá fún ọbọ̀yá rọ́bì lókè. Alájà Kafilat Àríkẹ́, ògo òṣùpá lògo tiẹ̀. Àwọn ọ̀rẹ́ láti Georgia, ọ̀pọ̀ èèyàn láti Canada títí wálé. Wọ́n ní kí n máa bá wọn kó lóríire ọlọ́jọ́ bí òní, pẹ́pẹ́pẹ́ ńlọmọ òun ṣe nílé àárọ̀ o. Àríkẹ́, a ò ní fi ọ́ ṣàwátì. Adẹ̀rọ̀nkẹ́, tí mo bá ti ń ṣàdúà lọ́wọ́lọ́wọ́, ìwọ ṣá máa ṣàmì ẹ̀ ní kíákíá. Ìràwọ̀ ẹ ò ní wọ̀kùn láéláé, ò ní tí, ò ní tẹ́, kó o pẹ́ láyé, kójú ó máa rọ́dún lórí ọdún ni. Àríkẹ́ o, kí o gbélé ayé ṣeré tí ò lóǹkà. Dèròǹkẹ́, kí o máa ṣayé nínú ọlá ńláńlá, ìfẹ́, ayọ̀ òun pẹ̀lú àlàáfíà. Alájà Kàfílà Àríkẹ́, ẹnìkan kì í rídìí òkun, ọmọ aráyé ò ní rídìí rẹ o. A kì í rídìí ọ̀sà láéláé, a kì í rídìí ọmọ ní gèlègèlè, ìyẹn ni wọ́n ó máa wò, wọn ò ní rídìí adìẹ. Ọ̀nà táṣìírí tiẹ̀ ń gbà bò láéláé, ọmọ aráyé ò ní ríbi débẹ̀. Ọmọ Balógun ní Ìlọrin Àfọ̀njá, aya rere ló jẹ́ lọ́dọ̀ ọkọ, abiyamọ gidi sì ni ọ́ fún àwọn ọmọ pẹ̀lú, obìnrin rere ló jẹ́ láwùjọ. Àríkẹ́, ó ti ṣoríire tó pọ̀ púpọ̀ púpọ̀. Happy birthday to you, màmá ológo. Many happy returns, obìnrin olóríire. Mi ò lè ṣeré títí àní kí n má délé àwọn bàbá tàwa. Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀, gèrè Álímì tèmi. Ìlú tóbi tó léyìí kò lè léegun rárá, ẹṣin lẹ́gúngún ilé ìwà àkọ́kọ́ lóru ọbẹ̀. Ajífikálámù dá wọn lẹ́kun àìṣe kọ́ńdúkọ́ńdú.
Wọn ìlú Làgbàjì kéwú ni wọ́n ń ké. Ẹni Àfọ̀njá bá tán nílọrin òkú kéré rárá. Ṣàó lọ́tùn-ún, Ámọ́yọ̀ lósì, ọmọ akéwùgbẹ́rú ni wá o. Àwa lọ́ọ́ máa ṣàdúrà gbọ́rẹ́, ọmọ ajífi kálámù dámọ̀ lẹ́kọ̀ọ́ à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Tí mo bá ń lọ ní àbẹ̀hùn, gbogbo ọmọ àìdòkú tí bá ń bẹ níbẹ̀ kí wọ́n má ṣàfira, kí wọ́n má máa náwó lé bàbá tó bí ọlọ́mọ àìdòkú láyà ju ọmọ ẹ̀gbìn rí ọ̀tẹ̀. Dèròǹkẹ́ Alájà, Ìkòyí Ẹ̀ṣọ́ tún ní ọmọ ẹrú fìsànfìsàn. Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀dógún kógun ó tó dé gangan ni. Ìwọ ni Ìkòyí Ẹ̀ṣọ́ o, Adérónkẹ́. Ogun àjàwẹ̀yìn nímúlẹ̀ bàbá tiyín wù mí, ogun ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yín sú mi lọ. Ìran Ìkòyí kan kì í gbọ́fà sẹ́yìn, iwájú ni bàbá tiyín fi ń gbọ́ta. Ẹ̀yin lọ́mọ ẹrú fìsànfìsàn tó ṣe pé lọ́jọ́ ogun bá lé, ẹ̀ṣọ́ yín ò gbọ́dọ̀ pera wọn lóko. Òǹkòyí Ẹ̀ṣọ́ o, Adérónkẹ́ Alájà Kafilat, congratulations, many happy returns, happy birthday. Ẹ̀mí yín á ṣe púpọ̀ lókè èèpẹ̀. Lórúkọ èmi Akéwì Àgbáyé, akẹ́kọ̀ọ́ akọ́kà àti gbogbo àwọn olólùfẹ́ nílé àti lẹ́yìn odi, à ń kí yín pé many happy returns, congratulations. I wish you many more on planet Earth.